Ẹ jọ̀ọ́, after watching this show, ẹ confuse mi. Ẹ bá mi share fídíò yìí o, kó kan àwọn ọmọ yìí Onítìrí náà lára, kó kan Dúpẹ́ Onítìrí náà lára fúnra rẹ̀, kó kan ṣó yẹ kó rí bẹ́ẹ̀ Wálé Àlè àtàwọn tó kù ẹ̀, kó kàn wọ́n lára. Ìjìnlẹ̀ Maggot náà, kó kàn wọ́n náà lára. Ẹ má yọ Black Dog lẹ̀, ẹ fóun náà. Aláàfẹ́ Yorùbá Nation, àwọn home based media, wọ́n mọ̀ pé wọ́n ti ránṣẹ́ kú sáwọn o. Àṣírí ti tú o, àṣírí ti tú o, wàláhì àṣírí ti tú. Àwọn home based media, wọn mọ̀ pé wọ́n ti ránṣẹ́ kú kalẹ̀ fáwọn o. Mo kàn ní sáré mu wá sí tí ìgbọ̀yìn ni. Gbogbo ẹni tó bá ti wo show yìí, ẹ bá mi share káàkiri, kẹ wá share fáwọn ọmọ tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Ẹ wá sọ fún mi, ẹ confuse mi, ẹni kan pè mí, kàn debate pẹ̀lú mi, kàn try, kàn sọ àwọn ọ̀rọ̀ tó dùn fún mi láti fi confuse mi láti tẹ̀lé àwọn terrorists. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? You are a terrorist. Tẹ́ bá gbọ́ voice message yìí tán, àdẹ̀fẹ́ Yorùbá Nation. No, I don't get it. Ṣé Yorùbá Nation kan náà lájọ fẹ́, àbẹ́yìn fẹ́ nǹkan míì tó yàtọ̀ sí Yorùbá Nation? Mo rántí orin àwọn bàbá wa kan wá ní ṣìkàṣìkà máa gbàgbé àjọbí, ṣìkàṣìkà máa gbàgbé àjọbí, àdánilóró máa gbàgbé ọ̀la o, nítorí pé ẹ̀san á ké lórí ẹ̀ ò ṣìkà. Ṣìkàṣìkà máa gbàgbé àjọbí. Ẹ bá mi gbé ṣìkàṣìkà máa gbàgbé àjọbí, àdánilóró máa gbàgbé ọ̀la o, nítorí ẹ̀san á ké lórí ẹ dórí ọmọ ọmọ rẹ ò ṣìkà. Ṣìkàṣìkà máa gbàgbé àjọbí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti wà àtàwọn tó kù ẹ̀, ẹ ń fi kú lé àwọn tó ń ṣe Yorùbá Nation káàkiri. Ok, ẹ̀yin tẹ́ bá ti gbọ́, ẹ jẹ́ n play ẹ̀ fún yín because I don't want to waste your time. I don't know, today they just got me weak because I'm like, ṣé àwọn people, ṣé Yorùbá Nation náà wọ́n fẹ́? Ṣé àwọn ilé, ṣé wọ́n ní nǹkan mi tí wọ́n fẹ́ ni àbí Yorùbá Nation? Dípò ní tìrú come online, hey, ah, hey, nídìí kíní kan, ah, tẹ́wọ́ ti mú yín. Kí ni èèyàn mélòó lẹ fẹ́ pa? Èèyàn mélòó lẹ fẹ́ pa? Èèyàn ló wà lẹ́yìn ọba tó bá fi ń já léèbà. Àwọn aráàlú wà nílùú ní governor fi ń jẹ́ governor. Ó ń govern ẹnìkan ni, ó ń govern àwọn kan ni. Àṣà ọmọ àdúgbò mi China, ó ní, "Mr President, lead us well. If you be senator, senators well. If you be governor, governors well. If you be police, police well well, no dey take bribe." If you want to be a governor, you will govern some people. Tó gbé tálíkà wà láti mọ àwọn kan ní olówó. Tí ò bá sí tálíkà, ẹnìkan ò ní jó lówó. Nítorí pé olówó wà láti mọ àwọn kan ní òtòṣì. Tí gbogbo wa bá lówó, àní mọ̀ pé àwọn kan jẹ́ òtòṣì. Tí gbogbo wa ò bá lówó, àní mọ̀ pé àwọn kan jẹ́ ọlọ́rọ̀. Tẹ́ bá pa gbogbo òlu tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Yorùbá Nation ta lẹ fẹ́ gbà fún? Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ gbọ́ conversation wọn táwọn olórí burúkú ti ń plan.
Mi ò rẹ̀, ó máa kọ ọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ ni pé kéèyàn bẹ̀ lórí ẹni àwọn tó kápẹ́ náà ni kó jáde fún wọn, ṣùgbọ́n máa ń jáde fún gbogbo èèyàn ni kó jáde fún àwọn eléyìí. Á mọ̀ pé obìnrin ó máa ń bá ìdí, ó máa ń bá àtọ̀. Ǹjọ́ yẹn ló máa mọ̀ àwọn tó ń ràn yẹn, á padà lọ bá wọn pé à iṣẹ́.
Ṣẹgbẹ́ láti bẹ̀rẹ̀ á sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé káwọn bẹ lórí. Mi ì fẹ́ dárúkọ ẹni tó ń bá wí. Because gbòǹgbò ọ̀nà kò kí ń gbìyànjú ṣubú lẹ́ẹ̀mejì. Mo lè kéré báyìí, mo lè ní baby face báyìí, mo mọ̀ tọ́jú orí mi tó. Mo kàn ní kí wọ́n á mú wá sí etí ìgbẹ́yìn èèyàn ni, kẹ́ lè mọ irú ẹni tí irú ẹ̀dá táwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ yà. Wọ́n sọ káwọn bẹ́ẹ̀ lórí. Àwọn ilé àti máa mú ẹ̀jẹ̀ èèyàn tipẹ́, wọ́n á ti máa fi orí èèyàn mu omi tipẹ́. Sọ̀rọ̀.
Pọtọpọtọpọtọpọtọpọtọpọtọ ó máa kọ ìgbà míì, ó máa kọ ọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ ni pé kéèyàn bẹ̀ lórí ẹni àwọn tó kápẹ́ náà ni kó jáde fún wọn, Ṣùgbọ́n máa ń jáde fún gbogbo èèyàn ní kó jáde fáwọn eléyìí. Á mọ̀ pé obìnrin ó máa ń bá ìdí, ó máa ń bá àtọ̀.
Obìnrin máa ń bá àdìtọ̀.
Ìjọ yẹn ló máa mọ̀ ọwọ́ tó ń ràn yẹn, á padà lọ bá wọn pé, à iṣẹ́ tẹ rán mi yìí, mi ò mọ̀ pé èlé jẹ́. Kí ló ṣẹlẹ̀ gan-an? A dẹ̀ ń mú ẹ pé kó má máa sọ̀rọ̀, kó má máa sọ̀rọ̀. Ó dẹ̀ wá mú ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run sórí kinní. Kó má máa sọ̀rọ̀ ẹ mú yìí náà ni ó máa súnmọ́ ni bí olórí burúkú ọmọ àlèká ni. Wọ́n jáde fún wọn o, jáde fún kí ló ti ń pè ayélujára àbí kí ló ti ń porúkọ ẹ̀, jáde fún.
Ṣé àwọn ẹni ló ń sọ wípé, ṣé àwọn ẹni ló ń sọ wípé wọ́n bímọ tí ọmọ wọn tí wọ́n lọ ń fẹ́ ọ?
Olórí burúkú ọmọ òṣì ẹni lady killer yìí, lady killer.
Òkè, ṣé àwọn eléyìí ló ń sọ bẹ́ẹ̀ fún?
Èmi ò mọ mórí tó kọ sórí wọ́ ẹ̀ ni, ó kọ sórí wọ́ ẹ̀ ni, mi mọ̀ wọn tó ń bá wí. Mi mọ ẹni tó ń bá wí. Ó kọ sórí wọ́ ẹ̀ ni pé ta ló mọ̀.
Eléyìí ò wá níṣẹ́ méjì tayọ àmẹ̀bọ̀ èké. Ohun ẹ̀ wá popular níbi mọ̀dàrú, níbi rìkíṣí. Yorùbá Nation náà dẹ̀dẹ̀ yín náà fẹ́. Ẹ múra sí àǹtí, iṣẹ́ ọwọ́ yín á béèrè lọ́wọ́ yín. Wọ́n ń kọ iṣẹ́ ẹ lẹ̀ o, àǹtí àmẹ̀bọ̀, wọ́n ń kọ iṣẹ́ ẹ lẹ̀ o. Àǹtí dalérú dalérú, wọ́n ń kọ iṣẹ́ ẹ lẹ̀ o, wọ́n ń kọ iṣẹ́ ẹ lẹ̀ o. Gbogbo àwọn ọmọ Yorùbá, wọ́n ń kọ iṣẹ́ èmi lẹ̀ o. Ọmọ Yorùbá ń kọ iṣẹ́ ìwọlẹ̀ o, wọ́n ń kọ iṣẹ́ èmi lẹ̀ o. Wọ́n ń kọ iṣẹ́ ẹ̀yin lẹ̀ o, wọ́n ń kọ iṣẹ́ gbogbo wa lẹ̀ o. Ìlàkàkà wa lórí ilẹ̀ Yorùbá, wọ́n ń kọ iṣẹ́ àwa lẹ̀ o. Sọ̀rọ̀ túlétúlé.
Bóyá àwọn eléyìí ló ń bá wí, bóyá àbí ọlọ́mọ tó ń bá wí.
Ó lọ jẹ cassava ńlá lẹ́gbòho.
Ṣé nígbà tí
Ó kọ sórí wọ́ ẹ̀ ní olórí burúkú ọmọ.
Ó rí proof gbà náà, ó ní proof ibi tí bàbá ti ń bá ọmọ rẹ̀ sùn, ó ní proof ẹ̀ lọ́wọ́, ó mọ̀ gbà náà.
Olórí búdì bó ṣe máa ń lára burú yẹn.
Á jẹ́ pé bí bàbá rẹ̀, bàbá tirẹ̀ ṣe bá ẹni tó bá sọ orú bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé bí bàbá wọn tí bàbá rẹ̀ ṣe fún ni ó sọ.
Orí tó kọ́ lọ́rọ̀ ni.
Nítorí ẹni tó bá ní bàbá èèyàn bá tó bá ní bàbá ń bọ́ ọmọ rẹ̀ sùn, báwo ló ṣe fẹ́ mọ̀ pé bàbá ń bọ́ ọmọ rẹ̀ sùn tí ò bá Ohun tó ń ṣe fún wa gangan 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 ló fi sọ̀rọ̀ síta.
Ó sùn mí o. Wàhálà ti pọ̀ jù.
Béèyàn bá sọ
Wọ́n máa ń sọ̀rọ̀.
Láì tí mọ kínní.
Ìyá mi ẹbí rẹ̀.
Àwọn ló fi gbé, ló fi mú ilẹ̀ wa mú. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni wọ́n ló lọ gba cassava nílé Ìgbòho, cassava ló lọ jẹ.
Ó lọ gba cassava nílé Ìgbòho, cassava ló lọ jẹ, ó lọ dókó nílé Ìgbòho. Kò sí tẹ́lẹ̀ fi implicate Sunday Ìgbòho tó bá yẹ kẹsí pé ó dòyà yín pàápàá. Ṣùgbọ́n èmi Yorùbá Wuyì àti gbogbo tó bá nífẹ̀ẹ́ òtítọ́ pátápátápátá, a ò ní yẹ̀ lẹ́yìn Sunday Ìgbòho àti Adéyẹmọ Ìgbòho ṣá. I love you that quest. Ọmọ aládìkún, I love you that quest. Mo nífẹ̀ẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀, mo nífẹ̀ẹ́ dìde fún ìran ẹ̀. Yes, I love you. I love anybody tó bá ti ń dìde ní dìde òtítọ́ fún ìran mi, ìran Yorùbá. America is a very busy place where we pay bills, but yet torí pé mo nífẹ̀ẹ́ ìran mi, I will still come online and talk. Bó jẹ́ fídíò kan, bó jẹ́ fídíò méjì, bó ṣe ń lọ, I will still bring it for you guys. Ìfẹ́ wo ló tó bẹ́ẹ̀ yẹn? Ìfẹ́ wo lójú bẹ́ẹ̀ yẹn lọ? Mi ò lè lọ lé Fúlàní nínú igbó bíi Sunday Igboho, ṣùgbọ́n mo lè lo ohùn mi. Ohun tọ́lọ́run wá fún èmi tí mò ń lò yìí lẹ́yìn wá ń lò lè fi implicate èèyàn. Ó lọ gba cassava, ó lọ gba cassava nílé Ìgbòho ni. Ìgbòho ló ń do, Ìgbòho ló ń ṣe kíni. Wọ́n ṣépè fún yín ni? Ṣé èpè ni fún yín ni?
Ó lọ jẹ cassava ńlá lẹ́gbòho. Àwọn ló fi gbé.
Ọmọ àǹtí Rísí ló ń sọ̀rọ̀ yẹn, olórí ibú ọmọ àǹtí Rísí ló ń sọ̀rọ̀ yẹn, sọ̀rọ̀.
Ló fi mú ilẹ̀ wa mú.
Ẹ ṣe, mo dúpẹ́. Daddy mi, wà ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Èmi tí ẹ ń bá yín sọ̀rọ̀ ni pé ẹ kúṣẹ́ takuntakun mà.
Ah, bàbá mi, ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ kú gbogbo ẹ. Mo ní ọ̀rọ̀ ní ewédọ́gbọ́n sọ yẹn.
Àwọn ẹranko burúkú. Daddy mi ay Daddy AY tó ń rọ mi sílẹ̀ pọ̀njọ́ wo. Daddy mi AY. Ẹ̀ ń rìn èèyàn láyà. Kí ni mo sọ fún yín? Ẹ̀ ń rìn èèyàn láyà. So
Because a lè máa bá lọ báyìí.
Wọ́n ń bá bọ̀.
Ọ̀rọ̀ wọn ò tiẹ̀ wá dùn mí bí kò ṣe ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá.
Wọ́n ti ń bá bọ̀ ńbẹ̀.
Tó jẹ́ pé a dẹ̀ rí òdodo báyìí. A dẹ̀ tún lọ ń kùn sẹ́yìn àwọn onírọ̀, àwọn aláyébàjẹ́ onírọ́ péképéké.
Wọ́n ròdòdó. Wọ́n ṣe kínní lulẹ̀, wọ́n ṣe kejì lulẹ̀, wọ́n ṣe kẹta lulẹ̀, wọ́n ní wọn ò lè ṣe kẹrin. Ẹgbẹ́ kínní yìí wá àwọn ló kàn. Wọ́n kọ́ àwọn ọlọ́mọ lọ sẹ́gbẹ́ wọn. Ẹ̀rẹ̀ ṣe ń parọ́. Olórí ibú ni ẹ sọ̀rọ̀.
Tán níbi kankan rèé tó jẹ́ pé wọ́n ti sọra wọn di original fracas sórí Facebook, YouTube. Ẹ wọn ò tiẹ̀ ní content kankan mọ́ nípa Yorùbá Nation tí wọ́n jáde Onítìrí, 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 Onítìrí.
Onítìrí is our content now. Ẹ ẹ mọ̀ ní ipe she is the only content we have now tá a máa sọ síta. Other content, inú ló kó ẹyẹ ń gbé. Other content, inú báyìí òní oko ẹyẹ ń gbé. Onítìrí, bàtà fi yín sílẹ̀ lẹ́rí wa wọ̀ láàrin. Bèbí ti ṣẹ́jú, àṣẹ ti sanwó, àti lajú. A máa fi ṣe content títí tó máa fi fi ọmọ Yorùbá lọ́rùn sílẹ̀. Ó máa fi wá lọ́rùn sílẹ̀, ò ní fi wá lọ́rùn sílẹ̀ kẹ̀. Kí ló ṣe tó ní fi wá lọ́rùn sílẹ̀? Àárẹ̀ ẹ̀ sáyìn Yorùbá Nation ni. Content wà ní títí tó máa fi fi ọmọ Yorùbá lọ́rùn sílẹ̀, tí wàá fi kó ìjà lọ ẹ padà síbi tó ti ń bọ̀. Ṣùkẹ́ ó ń dùn yín, ẹ máa fẹ́ ké. Ẹni kí ní báyìí máa fi yín ṣe content ni. Ayé a máa ròyìn yín fáyé, ayé máa mọ orí ẹ̀dá tẹ yà, tẹ máa fi kó orí burúkú yín lọ síwájú. Àní fi yín lọ́rùn sílẹ̀. Ẹ lọ, ẹ fi wá lọ́rùn lẹ̀, ẹ jáwọ́ lọ́rọ̀ wa, ẹ lọ gbòmìnira 2022 yín, ẹ bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọlọ́pàá, ẹ bẹ̀rẹ̀ sí ní rán àwọn múgùn yín lọ. Sọ̀rọ̀ wèrè.
Wọn ò ní ìkọ̀kọ̀ mọ́.
Ẹ ní ìkẹ́kẹ́ mọ́.
Àmọ́ tó bá tó àsìkò àti ṣu, fùrọ́ máa wọ́n máa kọjú síra wọn gbẹ̀yìn.
Ọkùnrin ò níṣẹ́. Fùrọ́ máa fùrọ́ tún tásìkò àti ṣùgbọ́n ìfùrọ́ ti ń là. Yóò parọ́. Ó parọ́.
Nígbà tí wọ́n bá máa nà yálà ìyá wọn, ara wọn á balẹ̀. Àtẹ̀yí tó jẹ́ àgbàlagbà nù.
Èpè tán ṣẹ́ yìí. Béwúrẹ́ bá fojú ẹ̀yìn, afẹ́pè fẹ́lẹ́pè. Bàgùntàn bá bójú ẹ̀yìn, afẹ́pè fẹ́lẹ́pè. Mo sọ fún ẹ o, ìjà lọ dẹ̀yìn lẹ́yìn wa o. Mo sọ fún ẹ o, ìjà lọ dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn ó ṣẹ̀yìn lẹ́yìn ẹ, dẹ̀yìn lẹ́yìn wa. Èpè tẹ ẹ kó sọ fún yín pé àwọn voice wọn wà lọ́dọ̀ mi, wọ́n máa mú jáde nísìn. Èpè yìí wọ́n ti ṣẹ́, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní fúnra wọn lé, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní nọra wọn sìn. Ẹ máa nọra wọn gbẹ̀yìn. Ta ló nọra wọn nísìn? Platform èpè ó ti tú. Ìwọ̀n bá lè yàn ń ṣépè mọ́ everything, èpè pépépé gbà, èpè pépépé, kí ló dé? Wọ́n fèpè ṣe yín ni, wọ́n fèpè ṣépè fún yín ni. Must you ṣe pé? Must you ṣe pé? Ìyà jẹ yín.
Tí ò ní rò ní. Wọ́n gbà tó bá máa ta síra wọn. Ara wọn ìbáwa náà lè máa bẹ́ kí wọ́n máa fi kọjú bẹ́ àwọn táwọn.
Èmi ò tiẹ̀ mọ̀, èmi ò tiẹ̀ mọ̀, èmi ò mọ̀ ọdún náà, a ní sùúrù jura wa lọ ná.
Ṣé bẹ́ẹ̀ tí ń jà sí?
Irú àwọn tó wà ní Nàìjíríà.
Now ẹ listen, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Terrorist voice lẹ fẹ́ gbọ́ báyìí. This is how they plan it. Sọ̀rọ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sọ̀rọ̀.
Ọdún náà, a ní sùúrù jura wa lọ ná. Irú àwọn tó wà ní Nàìjíríà yẹn tó ń gbẹ nígbèkúgbè yẹn, kò sí kan tí ò tí ì yẹ kí wọ́n ti nà wọ́n.
Ó yẹ kó ti nà wọ́n. Ó yẹ kó ti
Ṣé ń gbọ́ plan? Ẹ máa gbọ́ bóyá máa lọ, bóyá máa plan ẹ o.
bá wọn lẹ́nu, kó ti pa ni wọn mọ́.
Kò sí kan tí ò yẹ kán ti tí
Wọ́n ti pa ẹnu wọn mọ́ àwọn tó wà Nàìjíríà. Táwọn ilé bá wọlé, wọ́n á pa. Ọlọ́run ò ní fún yín ṣé ẹ̀ tí ẹ̀ ní wọ̀bẹ̀. Ọmọdé tó ní tó bá dàgbà, orí ẹyẹlé ló máa jẹ, orí ẹyẹlé náà ò ní jó dàgbà.
Wọ́n nà wọ́n gidi bíi kúkú bíi yíyè. Àwọn lè gbé fídíò sí wọn báyìí, kán ṣe fídíò wọn.
Wọ́n ti kọjá pé káwọn kan wà níbi kankan máa sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti.
Wọ́n bá nà wọ́n bíi kúkú bíi yíyè. Ó lè fún wọn 200,000 lọ. Wọ́n á
Ṣé gbọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? O ò lè fún wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wọ́n yàn lọ pa ìwọ̀n tipẹ́?
O ò lè fún wọn ju 100,000.
Ó yà mí lẹ́nu, ìyá mi.
Ẹbí sùúrù tura wa lọ náà.
Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí.
Wọ́n máa dákẹ́ láìpẹ́.
Ọwọ́ ọ̀sán gangan.
Ṣẹ gbọ́?
Wọ́n á sọ wọn táwọn lórí láìpẹ́.
Ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin home based media, ẹ̀yin tẹ́ wà ń lé, ṣe ti gbọ́? Ẹ máa múra kalẹ̀. Kí mo sọ fún yín, ẹ máa múra kalẹ̀. Wọ́n ní wọ́n ń bọ̀ wá nà yín mọ́lé o.
Báyìí ni wọ́n á wọlé wá ká wọn.
Ìyá tó ń jẹ́ ọmọ Yorùbá ti kọjá.
Wọ́n á wọlé wá ká yín mọ́ $100, 100,000.
Wọ́n á nà wọ́n bí kúkú bí yíyẹ. Ó lè fún wọn 200,000.
100,000 lówó yín.
Tí wọ́n á nà wọ́n wáyé, wọ́n á ṣe láì fídíò fún ẹ. Abẹ́rẹ́ ní ìgbèkúgbè.
Máa gbọ́.
Àkántúrò account number ẹ lásán gan, wọ́n mọ ibi tó wà.
Through account number yín, wọ́n máa mọ ibi tẹ́ ẹ wà. Àníyàn ní ti gbé iṣẹ́ fún ìjọba ẹni rọ ni. Ta ló máa track account number àwọn tó wà ní home based media tó wà nílé? Sọ̀rọ̀.
Ní nǹkan kan lórí mọ́. Wọ́n kàn máa wá máa
Wọ́n sílẹ̀ tó ń ṣe wọ́n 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 wọ́n.
Wọ́n ní wọn lọ́pọ̀.
Àwọn tó wà ní Nàìjíríà ni wọ́n ti nà wọ́n bí.
Wọ́n ti ń ba lójú ẹ̀ sí, wọ́n ti ń ba lójú ẹ̀.
Wọ́n ti bá dójú ẹ̀.
Ẹ ṣé gan, ìyá mi, àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀.
Wọ́n á nà wọ́n tó yẹ pé wọ́n á ní ṣé wọ́n réyàn kan wọn, wọ́n ní wọ́n bóyá wọ́n rí bàbá, wọ́n rí bàbá, wọ́n rí yìí. Wọ́n bá wọn lọ́kùn, wọ́n lọ sókè sí wọn lára.
Kò ì délẹ̀ o.
Má bá lọ, ìyá mi.
Ó yá, sọ̀rọ̀.
Bó ṣe rí ni irú ewé dọgbọ́n tó bá bú ẹ kó o ná gidi. Nàìjíríà ti ibi Nàìjíríà rẹ jẹ wà mẹ́rin tó ná kó funfun.
Ẹ̀rí plan.
Ẹnu nígbèkúgbè àtẹ̀gbẹ́ àwọn tó wà ní kinní pé kinní ṣé ìlú tí ò lófin, ìlú tí ò ní security wàá di.
Nàìjíríà ò lófin, kò ní security. Ẹ máa wá gbọ́ bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ bá home based media listen ni o, tó máa ti pè pé kẹ́ wá gbà nǹkan, ẹsẹ̀ fẹ́ tí ara yín gbọ́.
Ìrànyàn kan ni pé o fẹ́ fún ní nǹkan.
Ṣẹ gbọ́?
Wàá sọ báyìí tí ó tí ó wà lórí live program báyìí.
Ṣé gbọ́? Atán nípa.
Ní wàá lọ bá ọ̀sán gangan ni wàá lù ọ̀sán gangan tí wàá gbé kámẹ́rà sí tí wàá fún ní bílálà tó dáa níbi tó dáa.
Ṣé gbọ́?
Ìyá mi, ẹ mọ̀ damage tán ti cause ni. Wọ́n ti cause a lot of damage ẹgbẹ́ àwọn ará ìlú òyìnbó.
Wọ́n tó wà Nàìjíríà yẹn.
Wọ́n ò tiẹ̀ ṣàánú wọn mọ́.
Wọ́n kọ́ funfun gidi.
Àwọn ará ìlú òyìnbó ò ṣàánú wọn léṣẹ̀. Ara kan wọn bó ṣe wà, ara àwọn ará ìlú òyìnbó ti tọwọ́ wọn bá po. Wọn ò rán wọn mọ́.
Ṣé ẹ ń gbọ́? Ẹ ń gbọ́? Má sọ̀rọ̀ lọ.
Àwọn ló ṣe.
Wọ́n bá pò nǹkan tó yẹ ká jọ gbà. Ẹ wo nǹkan tí ayé dọgbọ́n sọ nísìn, ewé dọgbọ́n, ẹ wo nǹkan tó sọ.
Wèrè làwọn people yìí o.
Nǹkan tẹ̀ kí lẹ̀ ń bá kà á náà ń lọ sí ilé.
Ẹ máa lọ yìí.
Káàkiri.
Ẹ máa lọ ilé lẹ́lọ tàràrà, ilé lẹ́lọ, ilé lẹ́lọ tàràrà. Ẹ tètè máa lọ lẹ́yìn o. Ilé lẹ́lọ tàràrà, ilé ti lọ́lé. Ẹ sì káwọn ọmọ lọ ságodi. Èyí olórí ibú sọ̀rọ̀ wèrè.
Bú káàkiri àwọn ẹni tí ò yẹ kẹ́ ẹ máa bú, ẹ bú kiri. Mo fẹ́ kí ewé dọgbọ́n yẹn kó bá mi sọ nídìí bó ṣe wà yẹn lórí ìburúkú ọmọ Ọmọ àlèkálè.
Kan sọ̀yàn mú. Kan sọ̀yàn mú. Kí ló dé?
Ṣé tó lè sọ̀rọ̀ sí? Àṣẹdùpẹ̀ kò sẹ́wọ̀n tá lè sọ̀rọ̀ sí. Mi ò rí wẹ̀ kí wọ́n tẹ̀ ní ìbẹ̀rù ṣẹ́jú kan.
Ìyá yín dúpẹ́ ńkọ́ tó sọ̀rọ̀ sí bàbá Akíntóyè.
Lórí Yorùbá yìí náà.
Yorùbá ni o, ó sùn wá, ó sọ̀rọ̀ gan fún yín.
Màmá mo dúpẹ́ nítorí àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Àánú Ọlọ́run ìjọba Akíntóyè sílẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́.
Àwọn jẹ́sù dẹ̀bí dídà làwọn. Dídà lè máa wò pé wẹ́ àkùtà làwọn wọ́n lè ti lọ sùn wọn. Ẹ tó sọ̀rọ̀ ṣe lídà. Lídà lè ó lẹ́wọ́ tó sọ̀rọ̀. Wọ́n á nà wọ́n gidi tí wọ́n á funfun gidi tí
Ọ̀ bí ìyá ẹ̀ dáadáa.
Orúkọ orílẹ̀ aláró tó ń tẹnu pẹ́kẹ́pẹ́kẹ́ Facebook má gbàgbà gbàgbà.
Sunday kúrò náà ló máa pa ẹ́ lórí ibú.
Tó ń tẹnu pẹ́kẹ́pẹ́kẹ́ Facebook má gbàgbà gbàgbà.
Kí ni ọ̀dọ̀ yín yẹn wẹ́ kò dádì mi?
Ọkùnrin yẹn jẹ́ ìtúnṣe.
Àwọn wèrè, àwọn wèrè somebody. Ṣé ń gbọ́?
Àwọn abẹ́lẹ̀ tàṣe.
Home based media.
Nígbà tó bá wá worú àwọn ilé tó bá sọ pé wọ́n ń fi ọmọ wọn. Òbó ti tán ní gbòòrò.
Wèrè.
Wọ́n Òbó ti tán nígboro, tó bá ku òbó ọmọ wọn tí wọ́n mọ̀ ọdún ìtẹ̀rìn. Wọ́n kàn máa sọ nǹkan tí ò ní ìtumọ̀. Wọn ò rọ́rọ̀ sọ mọ́.
Ẹ̀yọ́ Base Media.
Wọ́n rí bàbá Bàbá tó bí ẹni kò rí.
Are you there? Ẹ
Ọdún náà ó lè jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ tó tóbi lọ bẹ̀.
Ẹ̀yọ́ Base Media, ṣé ẹ ti gbọ́? Ẹ máa ready o. Wọ́n ti ní kán wá pè yín, kán fi style wá pè yín. Ọlọ́run jẹ́ kán pè yín pa o, wọn ò ní pè mí náà pa o. Ṣé ẹ ti gbọ́? Tábàlì tó máa wá pè nínú yín pé àwọn fẹ́ fún yín ní gift, àwọn fẹ́ fún yín lówó, ẹ mọ́ bọ́ ta o, ẹ mọ́ bọ́ ta o. Wọ́n ní kán wá pè yín pọ́n kán sọ pé àwọn fẹ́ fún yín lówó, mi ò lọ́wọ́ sí o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, home based media, ẹ̀yin náà ń bá wí o. Gbogbo yín lẹ ti fẹ́ tí ara yín gbọ́. Ẹ bá mi pín káwọn èèyàn rí táwọn tó fẹ́ ṣe fún àwọn home based media. Ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́. Ọwọ́ mi méjì báyìí, ọmọ ni màá fi gbẹjọ mi ní fọwọ́ mi ṣe ìkà láyé mi. Kílẹ̀ ń gbé tẹ̀ ń gbé Yorùbá Nation yìí, kó lọ fi style tọ̀ wọ́n jáde, kó lù wọ́n pa. Kò sí wàhálà. Ẹ bẹ̀rù yín níbodè, olè ò ní gbé wàláì. Àbí wọ́n ṣàpè ṣé báyìí Yorùbá ṣe ṣó lè ní bó ṣe ń pè mo kàn ń gbogbo ẹ̀ ni pé ká dúpẹ́ fọlọ́n pa àti gba Yorùbá Nation 2022. Ṣáà wèrè tá máa bá ṣe ní àwọn tó fẹ́ máa pààyàn mọ́lẹ̀. Ẹ bá mi pín káwọn home base media lè mọ̀ wípé àwọn people yìí, wọ́n ti plan nǹkan kalẹ̀. Ẹ ṣeun, I love you so much, thank you.